To Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àríbi tẹ́ ti jọ wọṣọ papọ̀, àwọn èèyàn wá ń béèrè pé tọ̀, ṣé ẹ ti tún igi so ni, ẹ ti ṣèyàwó ni? Abá ní pé ká gbọ́ látẹnu tìyín náà.
Ẹ máa tó igi ilé wa mo wà. Ìka tí mo kàn rí bẹ́ẹ̀ ni pé látọ̀dọ̀ First Lady ṣẹ́ǹgọ́n mi.
Mo ń gbọ́ yín.
Tọ́ wọ́n rán àwọn èèyàn wá wípé àwọn fẹ́ ká parí aáwọ̀ tó wà láàrin wa, ká sì mọ̀ sọ̀rọ̀ síra wa, ó tán kẹtàn wá fúnnù. Àfi bí wọ́n ṣe tún pè mí láti ọ́fíìsì wọn pé ẹnì kó wàá wọ̀n wá fún bàbá rọ́ṣọ wá. Ẹnì yẹn sì wá wọ̀n wá, wọ́n sì gbà pé wá ń jọ́ kejì. Ó sì di níjẹ̀ta, wọn bá ní aṣọ tán gbé wá ò pé ká kó dání. Ibi iṣẹ́ tèmi lọ, wọ́n ní kán mi kàn fún mi bẹ́ẹ̀ pé kí n gbé dání, àwọn ó pe ọkọ mi náà pé kó wá pàdé àwọn níbẹ̀. Àti ibẹ̀ ni ọ̀gá iṣẹ́ yẹn ti gbé mi lọ sí ọ̀dọ̀ wọn ní government house. Adébẹ̀ wọ́n máa ń ya fọ́tò fún wa, ìtàn tá a rí náà nù.
Wọ́n ya fọ́tò fún yín. N tá a gbọ́ ni pé wọ́n ti parí ìjà, kódà ẹ ti padà sọ́dọ̀ ọkọ yín pé gbogbo.
Ilé wa lèmi wà o. Wọ́n sọ yí pé àwọn fẹ́ ká parí ìjà wa, ká sì mọ̀ sọ̀rọ̀ síra wa. Ó tán. Àti wọ́n ṣe ní ká wọ sọ, wọ́n ń ya fọ́tò fún wa àti gbogbo ẹ̀.
Ó dà ẹ̀yìn.
Tó parí náà nù.
Abọ́kọ yín sọ̀rọ̀, ọ̀rọ̀ yìí fẹ́ wúwo díẹ̀ lẹ́nu àti sọ, ṣùgbọ́n wọ́n ní kódà ẹ wálé lọ́dọ̀ àwọn ẹ̀sùn mọ́júmọ́ àtàwọn ọmọ ẹjọ́ ṣe mídìmídìn papọ̀ nǹkan kan.
Ta ló wí bẹ́ẹ̀?
Ọkọ yín.
Mo fi Ọlọ́run máa búra, ilé wa lèmi wà o. Èmi ò lọlé ọ̀dọ̀ rẹ̀ o. Wà láìlẹ̀ àti ilé wa mo wà.
Tọ́, ó dà, ó dà. Wọ́n tún sọ̀rọ̀ nípa pé ẹ̀ ń palẹ̀mọ́ àti tún igi so, wípé kódà bí ọ̀sẹ̀ tó ń bọ̀ báyìí.
Níbi nǹkan tí mo rí lọ́rọ̀ ti First Lady nìyẹn, ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín.
Sọ látọ̀dọ̀ ọba Ìlọrin, ọba Ìlọrin gángan ti ráwọn èèyàn wá wípé ká parí rẹ̀, tí wọ́n sì ti yanjú rẹ̀ tán, parí rẹ̀ lọ́wọ́. Àmọ́ tí First Lady kan tí First Lady ṣe nìyẹn o.
Ó yé wa báwọn. So wípé bóyá ẹ ti wá mọ́jọ́ ìyàwó, bóyá títí ọ̀sẹ̀ tó ń bọ̀ ẹ tún igi so ńkọ́?
Àti ìmú o, wọ́n fẹ́ ṣe dé torí àwọn ọba Ìlọrin ti sọ wípé àwọn ó ṣe ní kíákíá ni nìkan, àmọ́ àti ìmú dé.
Ó wù ẹ̀yin náà pé kẹ́ ẹ ṣe ní kíákíá àbí kẹ́ ẹ súnjọ́ síwájú?
Ẹ náà kí wọ́n fẹ́ ṣe, ọba Ìlọrin sọ nǹkan tó ń ṣe ni òun gbẹ́sẹ̀ lé látọ̀dọ̀ ọba Ìlọrin tọ́.
Ó dà, àwọn òbí yín náà, mo bá àwọn àti bàbá àti màmá sọ̀rọ̀ ní last time tí mo wá, wọ́n ṣáà ní pé kán fáwọn ní time díẹ̀. Ṣáwọn náà ẹjọ́ ń mo ní mo bá àwọn màmá àti bàbá yín sọ̀rọ̀ nígbà tá a wá kàn yín, àwọn náà ní pé kán fáwọn lásìkò díẹ̀ kí gbogbo nǹkan tó lè yanjú.
Nǹkan tẹ́mi náà sọ náà nìyẹn, mi ò tí ì rọ̀ bọ́ látọ̀bà Ìlọrin wá pé òun gbẹ́sẹ̀ lé pé.
Tọ̀, ó dà, bàbá gbogbo wa náà ni ọba Ìlọrin, a sì gbọ́dọ̀ gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Ṣùgbọ́n lọ́kàn tí yín báyìí, tán bá ní pé tọ̀, àwọn nǹkan tẹ́ ẹ fẹ́ kí wọ́n ṣe létò kó tó di wípé ẹ tiẹ̀ jọ padà, yálà bóyá kán bọ́kọ yín sọ̀rọ̀ ni, yálà kí wọ́n wáṣẹ́ ni, kí nǹkan tẹ́yìn ó sọ? Torí táwọn èèyàn bá tún gbọ́, ó ṣeé ṣe kí ọ̀rọ̀ yìí padà sọ́dọ̀ ọba Ìlọrin àtàwọn tí wọ́n bá yín ṣètò yìí náà.
Èmi náà ń sọ ọ́ ìpẹ́ tó bá yanjú rẹ̀ tán nísìn, wọn ò ní yà sí nǹkan kan wọn láti ṣe. Wọn ò ní òṣìṣẹ́ tó sàǹdì lórí ọ̀rọ̀ ṣọ́ọ̀bù mi mọ́.
Mi ì gbọ́ yín mà.
Mo ní wọn èmi ò rí tó sàǹdì lórí ọ̀rọ̀ ṣẹ́ mi mọ́.
Kí wọ́n tí ì sọ̀rọ̀ pàtó lórí iṣẹ́ chemist tẹ́ ń ṣe. Ó wù yín pé kí wọ́n bá yín ṣètò rẹ̀ àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ kí lẹ wá fẹ́ gangan? Ṣé kán fẹ́yìn ní ọ̀nà iṣẹ́ àtọkọ yín, àwọn ọmọ yín? Ẹ dárúkọ rẹ̀ pé tọ̀, mo fẹ́ nǹkan báyìí báyìí kí ìbáṣepọ̀ wa kó bá a fi lè tún dán mọ́rán yín padà.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé gẹ́gẹ́ bá ṣe tẹnu mọ́ pé lọ́rọ̀ sọ àwọn ọmọ mi fọ́. Àti iṣẹ́ tèmi náà mo fẹ́ ṣe. Òun gángan lára fúnra rẹ̀ ní kò sí níṣẹ́ tó sáǹdì tó dúró re.
Tọ́, ó dà, ẹ ṣeun púpọ̀, Ọlọ́run á bá wa pẹ̀lú yín.
Àmín. Ẹ ṣeun gan.
Tó dàbọ̀ mọ́.
Ẹ̀bà ẹ ṣeun gan.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.